Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Kábíyèsí o, ayérayé kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀, òpómúléró ayé mi, mo ní kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀, alápá ńlá tó sọlẹ̀ ayé ró, mo ní kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀, gbangba gbangba, jọ̀rọ̀jọ̀rọ̀, kàbìtì kàbìtì, mo ní kábíyèsí rẹ̀. Mo ní bọ́mọ ó ṣe dénú ìwọ lóye. Mo ní báwa mọ̀ ọ́ ṣe déta ìwọ ló mọ̀ ó jàre. Kábíyèsí rẹ̀, bàbá mi tó bá lórí ohun gbogbo. Kábíyèsí, kábíyèsí rẹ̀, Olódùmarè. Kábíyèsí, kábíyèsí rẹ̀. Kábíyèsí ẹ, àgbàlagbà oyè. Kábíyèsí rẹ̀, ọlọ́lá ńlá, ológo jùlọ, onímọ̀ jùlọ, ẹlẹ́wà jùlọ. Kábíyèsí rẹ̀, Ọlọ́run tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Kábíyèsí tiẹ̀. Ah ah, kí la lè fi ọ́ wé ná? Ìwọ tó gbé gbogbo ayé, ó hang wá sí space. Ó fọ̀run ṣe lé, ó tún fayé ṣe bùgbé. Kábíyèsí rẹ̀. Olódùmarè, ìwọ náà là ń kí tá ń kí lóòrè ní. Òun ló jẹ́ kí èmi máa pé kábíyèsí rẹ̀. Kí la lè fi ọ́ wé? Ìwọ ni kábíyèsí tẹnikẹ́ni ò fi jẹ kábíyèsí. Ìwọ ni kábíyèsí tó wá ń pín kábíyèsí fún gbogbo àwọn kábíyèsí pátápátá. Òṣùbà rẹ o, mo gbé e fún ọ ni. Mo ń jẹ́ kí n máa sọ pé kábíyèsí, kábíyèsí rẹ lóòrè ní. Kò tí ẹ̀ sí méjì tí mo fẹ́ sọ. Nítorí pé ìwọ ló tóbi, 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 tóbi tá à ń pè ní kábíyèsí o. Ẹ o, a sì gbọdọ̀ tún sọ pé kádé ó pẹ́ lórí, a gbọdọ̀ sọ pé kílẹ̀kẹ̀ ó pẹ́ lọ́rùn, a gbọdọ̀ sọ pé káṣẹ ó pẹ́ lẹ́nu nítorí pé a tó bẹ́ẹ̀ kí kóró mọ́ lọ gbá lẹ́nu wa. Kábíyèsí Olódùmarè ni mò ń ké lóòrè ní bí mo ti ń bọ́ sórí ètò. Gbogbo yín pátápátá tẹ̀ wá nílẹ̀ jájọ máa kí kábíyèsí Olódùmarè nítorí pé òun nìkan náà ni kábíyèsí tó ju gbogbo kábíyèsí lọ. Kí má fi yẹn náà kí yín kú àmójúbà akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Aya Olúwaṣọlá, Aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ tí wọn kó tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, àtèmi àti àwọn gbajúgbajà, àwọn onímọ̀, àwọn ènìyàn pàtàkì láwùjọ náà lájọ máa ń bọ́ sórí ètò. Ṣé wá rí àlejò tèmi tèmi àjọdé ni? Àwọn náà wà ń kalẹ̀ wọn digbí. Sister mi bò ní, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú òwúrọ̀. Ẹ̀hẹ́n, gbogbo ará ilé ńkọ́?
Àlàáfíà ló wà.
Ṣọ́ ni kẹ́ máa kí wa.
Bẹ́ẹ̀ ni.
Olúwa ṣeun. A ti rí ojú àlejò mi bẹ́ẹ̀ ló dúdú tí ń dán. Àà, ó ga jù. Bẹ́ẹ̀ náà wọ́n sì ń rín ẹ̀rín músẹ́, músẹ́, músẹ́. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Yes, ma.
Ẹ já ṣe báyìí kó tẹ̀ tó di pé a máa lọ kán lu agbami ètò pẹ̀lú yín. Ẹ kàn bá mi ṣàfihàn ara ti yín fún àwọn ará ilé. Bí a kí n pé lérèfé.
Orúkọ tèmi ni Omidan Ọlámídé Ọlátúndé, tí gbogbo ènìyàn mọ̀ sí Mide Trendy.
Ó ga jù. Omidan Ọlámídé Ọlátúndé, Mide Trendy. Ṣé mo gbà? Ṣé o ní ẹ́ sí?
Rárá.
Kò ní ẹ́ sí, Mide Trendy ni. Ó dáa. Mide tí ń trendy. Ó pọ̀. Ẹ̀yin o, àwọn náà ni àlejò tèmi lórí ètò lẹ́nu. Ṣùgbọ́n kó tó di pé a máa lọ kán lu agbami ètò pẹ̀lú wọn ní pẹrẹwu. Ọ̀rọ̀ mọ́rọ̀ kékeré tí a máa fi ṣíra wa létí lónìí. Òun náà ni màá pe àkórí ẹ̀ ní má wùwà bó bá.
O bù lẹ́sẹ̀. Ìwà tí ò dáa ni. Bó ò bá o pa, bó ò bá o bù lẹ́sẹ̀. Ah! Bẹ́ẹ̀ dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ wa láti ìjòyè, láti ní ìwà yìí lọ́wọ́. Bó ò bá o pa. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé a ti ní ìwà yìí lọ́wọ́, a ò dẹ̀ mọ̀. A pé, ọ̀rẹ́ mi ni, ṣùgbọ́n tí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dá. Ah! Bí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dá. Òun wá ní pé kó jẹ́ pé ọkọ ọ̀rẹ́ ti ẹ ló ń wù ẹ́. Bí Yorùbá bá pé bó ò bá o pa, ìtumọ̀ ẹni yẹn, bó ò bá o bù lẹ́sẹ̀, gbogbo nǹkan ọ̀rẹ́ tí ẹ ní, òun ló ń wù ẹ́. Ó ti wá di àmọ̀rí ìbá kú. Ah! Ìwà tí ò dáa ni. Ẹ dákun, ní gbogbo ibi tí a bá ti bá ara wa pátápátá, ní gbogbo àdúgbò tí a bá ti bá ara wa pátápátá, ìwà bó ò bá o pa, bó ò bá o bù lẹ́sẹ̀, ìwà tí ò dáa ni. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ló ń gbà ṣẹlẹ̀ nínú ayé wa lóde ìwò yìí táa dẹ̀ ká kún. Ìwọ lọ̀rẹ́, ẹ jọ wà níbi ilé iṣẹ́ kan náà, ó sì ti rí pé ó ti ń mẹ́ ẹ fún un. Kàkà kó gbárùkù tí gbogbo nǹkan tó máa ṣe, tó máa fi yọsẹ̀ ẹ̀ síta tí gbogbo ọ̀gá ilé iṣẹ́ máa fi rí i pé ẹsẹ̀ tí ẹ ti yọ síta o, ìwọ ló lè dá iṣẹ́ yẹn ṣe o. Òun ni ìwọ máa máa ṣe. Ìwà bó ò bá o pa, bó ò bá o bù lẹ́sẹ̀ ni. Àlejò mi wà lórí ètò lénìí, sister mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, ma'am.
Bàbá pé ìwà bó ò bá o pa, bó ò bá o bù lẹ́sẹ̀, ìwà tí ò dáa ni. Kí ló yẹ bá mi rí sí láàárín bí ìṣẹ́jú kan sí méjì ká fi ṣe àwọn ará ilé létí?
Gẹ́gẹ́ bí èèyàn tó bá tọ́, àbí ọmọ tó bá tọ́, tó bí nílé rẹ̀, kò yẹ ká wùwà bó ò bá o pa, bó ò bá o bù lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé, bí a bá ṣe ń ṣe àwọn nǹkan tó fi máa mọ̀ pé ẹni kejì yìí ò mọ̀ ṣe. Àìtí, a kì í ṣe èèyàn tó wùwà tó tọ́.
A wùwà dáadáa.
A dẹ̀ kì í ṣe èèyàn tó wùwà gẹ́gẹ́ bí olórí.
Bí olóòótọ́.
Bẹ́ẹ̀ni. Torí a mọ ilẹ̀ tó máa mọ́ ní ọ̀la.
Bẹ́ẹ̀ni.
A mọ̀ bóyá àwa náà máa jẹ́ olùdarí níbò mi. Tí irú nǹkan bẹ́ẹ̀ máa tún wá ṣẹlẹ̀.
Dáadáa. Ẹ ṣeun àlejò mi, mo tẹ like apá bí tẹ lọ nítorí ẹ sọ nǹkan kan tí mo fẹ́ mú nǹkan jáde ńbẹ̀ wípé ìwà pé ọmọ ẹnì kejì ò mọ̀ ṣe.
Ṣe.
Bóyá ẹni tí ẹ jọ ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ kan, ó ní ẹni tí ọ̀gá ilé iṣẹ́ jọ gbéṣẹ́ fún ẹ̀yin méjèèjì, ìwọ lọ ṣe márùn-ún wá, ìwọ lọ ṣe márùn-ún wá.
Bẹ́ẹ̀ni. Kọ́ lè sọ pé èmi ni mo mọ̀ ṣe.
Wà wá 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 gbogbo ọ̀nà wá pé, à, márùn-ún kẹ̀. Èmi lè ṣe mẹ́fà, èmi lè ṣe mẹ́wàá. Ẹ jọ dì wá ságbá mi. Gbogbo ìwà tí ò dáa náà ni ìwà yìí, ìwà bó ò bá o pa, bó ò bá o bù lẹ́sẹ̀, ìwà tí ò dáa ni. Ẹ ṣeun àlejò mi torí pé wọ́n ní à ń pé gbọ́n ni, a kì í pé gọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo atótónu tí à ń ṣe lórí ètò lórí ẹni òun náà ni pé tí a bá ti ń bá ara wa nídìí ìwà bó ò bá o pa, bó ò bá o bù lẹ́sẹ̀, ká tètè máa ṣíra sínra wa ní gbẹ́rẹ́ ìpàkọ́ pé a ti ń bẹ̀rẹ̀ sí ní wu àwọn ìwà ìkà, ìwà tí ò yẹ ká máa bá lọ́wọ́ ọmọlúàbí. Bí ẹ bá jọ wà nínú ilé iṣẹ́ kan, bí ó bá jẹ́ pé ipò tó wà yẹn ó ń wù ẹ́, gbàdúrà bóyá k'Ọlọ́run náà gbé ìwọ náà síbẹ̀ lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ, kì í ṣe lọ́nà ẹ̀bùrú tàbí lọ́nà tẹ máa fi jẹ ẹnìkan lẹ́sẹ̀ bọ́ sí ipò kan, ìwà tí ò dáa ni. Bí ará ilé wa gan bá nílò ìrànlọ́wọ́, kí èèyàn ṣe é fún un.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé bó bá nàka kan sọ́mọ làkejì báyìí, bí mẹ́rin tó kù.
Mẹ́sàn-án tó kù Mẹ́sàn-án ni.
Mẹ́sàn-án ni. gbogbo mẹ́sàn-án tó kù.
Bẹ́ẹ̀ni, tiwa ni.
Ìtì ọ̀dọ̀ tí ẹni ó pọ́ńtà sí. Ẹ dákun. Ẹ jáde òkè lọ́hùn náà ká lọ fẹsẹ̀ rájò. Àlejò mi, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fẹsẹ̀ rájò?
Ẹ jẹ́ ká lọ gbọ́ ìkan lára àwọn orin Tọ́pẹ́ Àlàbí.
Orin Tọ́pẹ́, ìyá wa Tọ́pẹ́ Àlàbí, èyí tó bá ti dà.
Bẹ́ẹ̀ni.
Ó dá àlejò mi ká lọ wo Tọ́pẹ́ Àlàbí ká fẹsẹ̀ rájò, èyí tó bá ti dà nínú àwọn orin ìyá wa, àǹtí wa Tọ́pẹ́ Àlàbí ká fẹsẹ̀ rájò. Tá bá padà dé ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀.
Káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi náà wà ń kalẹ̀, wọn wà níbí, sister wa, Omidan Ìyáàfin, ah sorry, ìyáàfin kọ́.
Ọlámídé. Omidan Ọlámídé.
Mo ní ká tún bá yín fi ìyáàfin gbà ní, ká bá yín fi ìyáàfin gbà ní ẹ̀gbẹ́ ẹsẹ̀ ni.
Àmín lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ni ó ṣe rí ní kò pẹ́ kò pẹ́. Omidan Ọlámídé Ọlátúndé, àbí?
Bẹ́ẹ̀ni.
Tí gbogbo àgbáláyé máa ń pè ní Trendy.
Mide Trendy.
Mide Trendy. Ẹ má bínú. Mide Trendy. Ó dà, Mide Trendy. Irúfẹ́ iṣẹ́ wo lẹ máa ń ṣe? Gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátá.
Mo jẹ́ ọ̀kan lára àwọn tí ó ń bọ̀ láti gbóhùn sí afẹ́fẹ́. Mo dẹ̀ tún jẹ́ Bẹ́ẹ̀ni.
Ẹ máa ń gbóhùn sáfẹ́fẹ́. Ení.
Mo jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tá máa ń rán aṣọ tó dára sí ara.
Ah ah. Ẹ tún ṣe fashion designer.
Bẹ́ẹ̀ni, pẹ̀lú ògo Ọlọ́run. Mo dẹ̀ tún jẹ́ ọ̀kan lára àwọn tí ó ti kọ́ṣẹ́ mọṣẹ́ tó máa ń ṣe àwọn agbẹnusọ níbi ìyàwó, ìyẹn tí a mọ̀ sí alága ìdúró, alága ìjókòó.
Ó ga jù. Ẹ tún ṣe alága ìdúró, alága ìjókòó. Èwo ló tún kù?
Mo tún ń ṣe makeup náà.
Makeup artist.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń wé gèlè, ẹ̀ ń wé gèlè, ẹ̀ ń kunjú. Ká tí ẹ mọ̀ purọ́, ẹ̀yin náà lẹ wé gèlè, atọ́kùn ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ yìí. Ẹ ṣé. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ìdí iṣẹ́ ẹni báyìí náà la ti máa ń mọni lọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi máa ń fẹ́ràn tí bá rí àwọn ọ̀dọ́ láńgbá tí wọ́n ń ṣe ribiribi. Ó máa ń wù mí láti gbé wọn sí afẹ́fẹ́, láti rí pé, láti jẹ́ kí ẹ̀yin ọ̀dọ́ tó jẹ́ pé ẹ̀yin kàn ṣáà jókòó, ẹ sì ń dúró de ilé ìfowópamọ́ kan tó máa gbà yín síṣẹ́, ẹ sì ń dúró de ilé iṣẹ́ epo rọ̀bì kan tó máa gbà yín síṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí, ẹ lè fi ọwọ́ mú iṣẹ́ tó dáa tó dáa ṣe, tó dẹ̀ máa mú owó tó dáa sórí tábìlì fún yín. Sister mi, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ìdí iṣẹ́ alága ìdúró, alága ìjókòó tẹ́ ẹ ti wà nídìí ẹ̀ ó ti tó bí ìgbà wo sẹ́yìn?
Pẹ̀lú ògo Ọlọ́run tí mo ti wà nídìí ẹ̀, ó ti tó ọdún 2 sẹ́yìn tí mo ti kọ́ṣẹ́ tán, tí mo dẹ̀ ti wà nídìí ẹ̀.
Ó ti tó bí ọdún 2 tẹ́ ti kọ́ṣẹ́ tán.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó ti ń wù yín, tẹ́ ti ń yọ ṣe, tẹ́ tí kọ́ṣẹ́, ìyẹn ti tó bí ọdún mélòó?
Tí mi ò Kí wọ́n sọ pé tó ti ń wù mí.
Tẹ́ ti ń yọ ṣe díẹ̀díẹ̀, tá jọ ṣe bá pàṣẹ
Tí mo ti ń ṣe, ó ti lé ní ọdún 6.
Ìyẹn á ti lé lọ́dún 6.
Bẹ́ẹ̀ni.
Ká pé iṣẹ́ yìí kó tó di pé ẹ kúkú wò pé jẹ́ kí n lọ kọ́, kí n mọ̀ dáadáa jàre. Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀? Kí ni, báwo ló ṣe ṣẹlẹ̀ tẹ̀ ṣe wá bára yín nídìí ẹ̀ professionally?
Lóòótọ́ náà kò ń ṣe nǹkan tó wù mí. Nítorí pé mo jẹ́ akẹ́kọ̀ọ́ tó kẹ́kọ̀ọ́ gboyè ní ìdí iṣẹ́ mass communication. Àwọn èèyàn máa ń ní, "À, ó mọ ọ̀rọ̀ sọ, ó ò ṣe máa lọ ṣe MC." Mo pe MC. Mi ò like MC, ẹ jẹ́ ká lọ ṣe nǹkan tá lọ kà ní ilé ìwé gangan.
Ilé ìwé, bẹ́ẹ̀ ni. Ká lọ máa gbóhùn sáfẹ́fẹ́.
MC, èmi ò lè, èmi ò wò, tí bá rí àwọn ọ̀rẹ́ mi gan tó máa ní, "À, Ọlámídé o MC kan kíní kan," màá ní ẹ má worry, mo léèyàn tí máa fún yín, màá fún wọn léèyàn, àwọn èèyàn tí mo mọ̀ pé ó ń ṣe, màá ṣáà pín fún wọn. Ọ̀gá mi kan ló wá wò mí, ló wá wò mí lọ́jọ́ kan nílé torí ara mọ́mísí mi ò yá. Ló wá ní, "À, kí ló wá ń ṣe báyìí?" Mo ní, "À, mo ń ṣe normal iṣẹ́ mi, mo ń ránṣọ mi, mo ń ṣe gbogbo àwọn iṣẹ́ mi tó kù." "Ṣé o ò ní mind tó bá lọ kọ́ iṣẹ́ alága yìí? Mo rí pé o lè ṣe, o dẹ̀ máa ga nídìí ẹ̀." Mo ní, "À, okay. Tẹ bá ṣe fún mi, inú mi á dùn." Èmi tẹ̀ sí ń rò pé bí eré bí eré ni. Mi ò mọ̀ pé ó sì ń di òótọ́ mọ́ mi lọ́wọ́. Ọjọ́ yẹn náà ló mú mi dé ọ̀dọ̀ ọ̀gá mi. Ọmọ yìí mo fẹ́ kó kọ́ iṣẹ́, gbogbo nǹkan tó bá máa ná ẹ. Ó dẹ̀, àwọn náà dẹ̀ fọwọ́ sí pé gbogbo nǹkan tó bá máa ná mi, jẹ́ kí èmi náà mọ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn náà ò kábàámọ̀ wípé àwọn fi mí sí ìdí iṣẹ́ náà. Bẹ́ẹ̀ ni ọ̀gá mi náà ò dẹ̀ kábàámọ̀ pé òun náà kọ́ mi níṣẹ́.
Ẹ má bínú, ṣé ẹ lè sọ orúkọ ọ̀gá yín fún wa ká gbọ́?
Orúkọ ọ̀gá mi ni Títílayọ̀ Adéoyè tí gbogbo ènìyàn mọ̀ sí Àjọkẹ́ Amódedùn.
Ìyá wa Àjọkẹ́ Amúdẹ̀dùn, ìkan lára àwọn ọmọ yín náà ló wà lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ yìí. Ó túmọ̀ sí pé ríbíríbí tí ẹ̀ ń ṣe kò jókòó lójú kan, ó ń tẹ̀ síwájú, á sì túbọ̀ máa tẹ̀síwájú náà ni láṣẹ Ọlọ́run ọba.
Àmín.
Jẹ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí pé ní àwọn àsìkò tí ẹ fi ń kọ́ iṣẹ́ alága, ìjókòó, ìdúró, àwọn nǹkan wo lẹ bá pàdé bóyá bí ìrírí àsìkò tẹ́ ẹ̀ ń kọ́, kò tí ì ṣe àsìkò tẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́?
Mo bá ọ̀pọ̀lọpọ̀ ìrírí pàdé.
Ẹ ṣe àwò díẹ̀ ńbẹ.
Ẹlòmíì á kọ́ mọ̀, àwa ta máa ń tẹ̀lé ọ̀gá jáde tó jẹ́ pé báàgì là ń gbé. Ẹlòmíì á sọ̀rọ̀ sí wa bó ṣe wù ú. Bó bá tiẹ̀ jẹ́ pé ọ̀gá tèmi wọn ò nífẹ̀ẹ́ sí ká máa jùjà ju bóyá oúnjẹ, bóyá lẹ́yìn party àbí nǹkan kan. Bó bá ti ẹ̀ ń pín nǹkan ní party gan, Àjọkẹ́ á ní ṣẹ fẹ́. Tẹ bá fẹ́ ẹ lè gbà o. Bọ̀ wípé kó wá ní dandan dandan kó wá máa lọ ṣe. Ó tilẹ̀ tiẹ̀ jẹ́ pé ọjọ́ kan èmi àti ìyá kan, ó fẹ́ dàbí pé a fẹ́ na ra wa. Àwọn lọ ní, "Ọlámídé ní sùúrù." Mo ní, "Mummy, ẹ rí pé ó fẹ́ cheat wa ni." Wọn ò fẹ́, àwọn ọ̀gá mi jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n máa ń lọ jẹ́jẹ́ jẹ́jẹ́ wọn. So àwọn ọmọ lẹ́yìn náà, wọn kì í fẹ́ káwa náà wùwà tí ò da.
Bẹ́ẹ̀ni.
Sí àwọn tá bá pàdé nígbà míì, àwọn yẹn ló tiẹ̀ máa ń yọwọ́ jù. Àwa náà ọmọ iṣẹ́ máa mọ̀ pé, "Ah, ẹ ṣe máa fẹ́ máa ride ọ̀gá wa bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣe máa fẹ́ máa ṣe kíní kan."
Dada ò lè jà lẹ fẹ́ fi ṣe.
A fẹ́ fi ṣe bẹ́ẹ̀. Mo ti rí jọ́ tí ẹ ti rí jọ́ pé senior mi kan, ó díẹ̀ ló kù kó na alága ìdúró sílé ọkọ wípé ẹ ṣe máa fẹ́ ṣe bẹ́ẹ̀ fún ọ̀gá wa, kíní kan kíní kan. And àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn, ìdí pé bóyá a fẹ́ pín owó, a fẹ́ mú nínú ẹrù ìyàwó, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló máa ń fa ìjà tó fi máa ń jẹ́ pé kíní. But ọ̀gá mi ò kí ń fẹ́ ká fa wàhálà rárá àti rárá.
Ó jẹ́ àwọn ìrírí tí ẹ̀yin ti rí nígbà tí ẹ̀ ń kọ́ṣẹ́. Ní ìgbà tẹ́ ti dá lára yín, tẹ́ ti dá lára yín, tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní jáde fúnra yín, kí ni àwọn nǹkan tí ẹ ti rí? Bóyá ká bẹ̀rẹ̀ láti ibi kóríyá nídìí iṣẹ́ alága yìí.
Àwọn nǹkan tí ó máa ń jẹ́ kí orí mi yá, tó dẹ̀ máa ń dùn mọ́ mi nínú gidigidi gan nídìí iṣẹ́ alága yìí ni pé tí bá ti wà lórí stage, though náà mo ní nǹkan kan, even ní church tí bá ń kọrin, mo máa ń ní fear. So mo dẹ̀ ti máa ń sọ fún Ọlọ́run pé, ah, nǹkan yìí Pé bí káyà kò kàn dédé já.
Irú fear wo? Nípa mo fẹ́ kọ off beat ni.
Wá, nǹkan yìí, mo fẹ́ kọrin, bí káyà yìí máa jẹ́ pé àbí off, mo fẹ́ off beat ni àbí mo fẹ́ ṣe. So kíní yẹn ti máa ń ṣe mí tẹ́lẹ̀, mo ti máa mọ̀ pé kíní yìí ó máa ṣáà lọ torí gbogbo iṣẹ́ tí mò ń ṣe entertainer ni. So ó dẹ̀ gbọdọ̀ dojú tì mí. But nǹkan tó máa ń jẹ́ kí inú mi dùn ni pé tí bá wà lórí stage tí mo bẹ̀rẹ̀ sí ní rí àwọn èèyàn tó ń rẹ́rìn-ín, tí inú wọn dùn, wọ́n mọ̀ pé, ah, ṣé èmi náà ni mò ń ṣe kíní? Gbogbo ẹ̀rù yẹn ó máa lọ. Mo lè wá ṣiṣẹ́ tán o, kí wọ́n máa wo fídíò kí n máa rẹ́rìn-ín pé, ah, ìwọ ọmọ yìí, so o lè dára tó tó báyìí. Tí bá rí bínú àwọn èèyàn ṣe dùn, ó jẹ́ ọ̀kan nínú àwọn nǹkan tó máa ń jẹ́ kí orí mi yá. And tó fi jẹ́ pé ìgbéyàwó là ń ṣe. Tí bá ṣe rí bí ọkọ àti ìyàwó, tó bá ti ní, à, lọ mọ́kọ wọlé tí mo sì mọ́kọ wọlé. Tí bá ṣe rí bí inú wọn ṣe dùn tó, mo mọ̀ wípé tó bá yẹ pé àwọn client tí inú wọn ò dùn ni, èèyàn máa rí lójú wọn.
Bẹ́ẹ̀ni.
Àfi èèyàn tí ò bá ń ṣe ọmọ ojú nìkan ni ò ní lè tètè rí wípé nǹkan báyìí ló ń ṣe wọ́n.
Read mind wọn.
Tí èèyàn bá ti mọ́kọ wọlé, tí èèyàn ti pé yes, ọkọ yìí inú ẹ̀ dùn, ó kú ìyàwó. Tí wọ́n bá tún mú ìyàwó wọlé, ah, tí ìyàwó yẹn ń bú, kó ṣà ń bú sẹ́rìn, èèyàn ti mọ̀ pé no, tójú ò tí máa lé, tí ò tí máa tàka báyìí, tí ò tí máa ṣe báyìí sáwọn ọ̀rẹ́ ẹ̀.
Máa ń jó nìyẹn.
Bẹ́ẹ̀ ni, tó ti túra ká, tó ti ṣe gbogbo ẹ̀. Inú mi máa ń dùn lọ́pọ̀lọpọ̀. Pápá ń bá rí ẹ̀, tá bá ti wá parí iṣẹ́, tí mo rí wọn máa ní, "Alága wa, ẹ rọra máa o, ẹ ṣé, ẹ kú iṣẹ́." Inú mi máa ń dùn pé tí mi ò bá ṣe dáadáa, àwọn èèyàn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé tí èèyàn ò bá ṣe dáadáa, wọ́n máa wá bá yàn ni.
Ah, dáadáa.
Wọ́n máa ní, nǹkan tẹ́ ṣe yẹn, àbí ẹ wò, ẹ lọ kọ́ṣẹ́ yín mọṣẹ́ dáadáa o.
Ní century tá
Ẹ má wá máa ṣe, ẹ má wá máa ba party oní party jẹ́. Wọ́n máa sọ, àwọn èèyàn tó lè sọ wà.
Dáadáa.
Ṣùgbọ́n inú mi máa ń dùn bó bá ti sọ pé, ah, hey, pẹ̀lú bó tí ẹ ṣe kéré, o ò tiẹ̀ wò pé, ah, iṣẹ́ àgbàlagbà ló ń ṣe, ó dẹ̀ ń ṣe, Ọlọ́run máa ràn ẹ́ lọ́wọ́. Mo máa ń like àyíká ibi àwọn àdúrà yẹn nínú mi máa ń dùn sí ju báwọn èèyàn ṣe máa ń fàdúrà ràn mí lọ́wọ́.
Ẹ nídìí iṣẹ́ yìí náà, a ti gbọ́ àwọn tó mú orí yín wú, àwọn bí ta lè pè ní àdojúkọ díẹ̀díẹ̀ ńkọ́?
Ah, àdojúkọ wà. Nínú gbogbo nǹkan, kí n tún fi lè sọ fún àwọn ọ̀dọ́, nínú gbogbo nǹkan, Ìyẹn ò gbọdọ̀ jẹ́ aládàjẹ. Ìkíní. Ìyẹn ò dẹ̀ gbọdọ̀ jẹ́ olójú kòkòrò. Gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe, ìyẹn ò gbọdọ̀ kọ́kọ́ lé owó. Torí tó bá ti kọ́kọ́ lé owó, oko parun nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tí èèyàn bá ti wò pé, à, kíní yìí o, nítorí owó.
Mo ṣe fẹ́ ṣe.
Torí àwọn ẹlòmíì máa ń sọ pé, à, àwọn alága yẹn wọ́n máa ń pa owó gan. Èmi náà máa lọ kọ́ alága. Everybody ń sìn ló ti ń kọ́ alága. Tó bá sọ pé ilé á ní, à, ọmọ mi náà ti lọ ń kọ́ alága. Èmi gan ti ń kọ́ wọn.
Ah, ah.
So àwọn èèyàn ti ń wò pé owó wà ní ìdí ẹ̀.
Gbogbo ayé ló fẹ́ kọ́.
So gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe, kí èèyàn má máa kọ́kọ́ ro ti owó. Ìdojúkọ wà. Mo ti gba iṣẹ́ rí, iṣẹ́ ilé ni. Though náà wọ́n sanwó fún mi dáadáa. Mo gba iṣẹ́ yẹn ní 20,000. Ó pay mi nítorí pé ìdílé méjèèjì ni mo gbà. Mo dẹ̀ ti wò pé onílù ẹyọ kan náà ni màá lò fún ìdílé méjèèjì.
Ó dẹ̀ jẹ́ iṣẹ́ ara ilé.
Ó dẹ̀ jẹ́ iṣẹ́ ara ilé. Màá dẹ̀ wá ìkan nínú àwọn junior colleague mi tó máa bá mi ṣe ti ilé ọkọ. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ fún mi pé nígbà tí wọ́n máa ní, "À, ẹ fún wa ní gèlè, tẹ bá gba alága, ẹ̀tọ́ yín ni kẹ fún wa, bó tẹ̀ ṣe gèlè ẹyọ kan, kẹ má lè fún wa ní ìpèlé àti gèlè." Lọ́ bá ní rárá, màá rà. Mo pé okay, wọ́n fi ṣe ara ilé, wọ́n fi wò pé ọwọ́ àwọn ni mo dàgbà sí. Wọ́n yọ̀ sí mi lọ́rùn.
Nínú èlò?
Nínú 20,000 mo rà. Mo rà. Mummy mi tún sọ pé, ṣé o sure pé iṣẹ́ yìí pay ẹ́? Mo ní ó sì ń pay mi torí mo ti sanwó onílù. Èmi náà sì rí change tí mo sì lè fi wọ
mọ́tò lọ.
Ìgbà tí a máa parí iṣẹ́, bó ṣe máa sọ pé owó wà nídìí alága. Mummy Ọlá, ṣé kìí sọ̀kan fún yín? A pa ₦8,000.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Owó tí mo dẹ̀ kó backup méjì dání àti secretary ẹyọ kan pẹ̀lú junior colleague mi, a jẹ́ márùn-ún.
Ah, ilẹ̀kùn.
Báwo la ṣe fẹ́ pín ₦8,000? Ká tẹ̀ wọ́n pé owó onílù. Iṣẹ́ yẹn, onílù padà bú mi kúrò lójú agbo ni. Ìdojúkọ pọ̀, ó pọ̀. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ó jẹ́ kí ààyè ọpẹ́ yọ.
Olúwa ṣeun. A máa ń bèèrè àwọn àdojúkọ yìí nítorí pé àwọn kọ̀ọ̀kan náà wà nílé tí wọ́n náà wò pé, ah, iṣẹ́ alága yìí a máa jọ ṣe ni. Ṣùgbọ́n tí wọ́n bá ti rí fìrífìrí báyìí, wọ́n máa wò pé, ewé, ẹ jẹ́ a sá padà o, a jọ. Ṣùgbọ́n tí wọ́n ṣe ń gbọ́ lẹ́nu irú tí yín báyìí pé, à, àwa náà ti lọ ṣiṣẹ́ o, tá a tẹ̀ gba owó, a kulẹ̀ gba owó gidi, a tún pa owó lójú agbo o. Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ káàkiri. Wọ́n máa fi máa kọ́ ẹ̀kọ́, àwọn náà fi máa wò pé okay, kì í ṣọ̀dọ̀ mi nìkan ni irú eléyìí tí ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ káàkiri. Sister mi, Nígbà tí ẹ̀yin ti kọ́ṣẹ́ tán yìí, ṣé ẹ̀yin náà ti láǹfààní láti máa tún kọ́ àwọn èèyàn níṣẹ́?
Yes, ma'am. Bẹ́ẹ̀ni, mo ní àwọn student méjì tí mò ń kọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ ti láǹfààní láti tún máa kọ́ àwọn èèyàn níṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ká pé ọmọ fẹ́ kọ́ṣẹ́ lọ́wọ́ yín báyìí, ó máa lò tó oṣù mélòó àbí ọdún mélòó?
Bí ọmọ náà bá ṣe serious sí ni.
Bá ṣe jáfáfá tó ni.
Bẹ́ẹ̀ni, mo lè kọ́yàn tó yẹ pé oṣù kan ó máa mọ̀. Tá dẹ̀ máa lọ ṣiṣẹ́, a máa ṣe practical, a tún máa ṣe theory, a máa ṣe méjèèjì papọ̀. But ẹlòmíì á ní oṣù 3 mo fẹ́ lò. But ó kéré jù kíyàn lè mọ̀ dáadáa. Kọ́ má dé ta, kọ́ má ní, ta ló kọ́ ẹ ń ṣẹ́? Ó kéré jù, èèyàn lè ṣì lo oṣù 3. Tíyàn dẹ̀ máa mọ̀. Àmọ́ o, Iṣẹ́ alága, gbogbo iṣẹ́ ni iná.
Sóṣù 6.
Èèyàn máa ń kọ́ṣẹ́ sí ni. Èèyàn ń mọṣẹ́ tán lọ́dọ̀ ẹni tó bá kọ́yàn níṣẹ́.
Èèyàn tún máa ń kọ́ṣẹ́ sí. Ẹ ṣáà wò, ká pé ẹ̀yin ti kọ́ṣẹ́ níbì kan sìn. Nǹkan tẹ̀tẹ̀ tún sọ ni pé irú iṣẹ́ alága yìí, ó tún ṣe pàtàkì kí èèyàn tún máa kọ́ṣẹ́ sí lọ́dọ̀ àwọn ẹlòmíì, àbí báwo?
Yes. Ó lè má jẹ́ ọ̀dọ̀ àwọn ẹlòmíì. Wọ́n máa ń pè nǹkan kan ní professionalism study lédè òyìnbó. Bí mo ṣe ti kọ́ṣẹ́ tán yìí, ó ní àwọn ibì kankan tèmi náà rí pé, ah, kíní yìí ọ̀gá mi ṣe mistake ẹ̀. Èmi náà ò gbọdọ̀ ṣe. Àbí kíní àwọn tó ti jẹ́ àgbà gbà nínú industry
Wọ́n ṣe dáadáa jù báyìí lọ.
Wọ́n ò ṣe báyìí, jẹ́ kí èmi tún ṣe báyìí. So atara wọn yẹn, èèyàn ń kọ́ iṣẹ́ sí ni. Níbi orin, ìyẹn ò tẹ̀ gbọ́, ìyẹn ò lè mọ orin tán.
Èèyàn Ó túmọ̀ sí pé èèyàn lè mọ orin ìlú tán.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìlú yẹn.
Èèyàn tún máa tún kọ sí ni.
Èèyàn á sì tún máa kọ sí síwájú àti síwájú sí i.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ ilé iná ká tó lọ sílé agbára lọ́hùn. Ké pé èèyàn ẹ fẹ́ kọ́ èèyàn kan iṣẹ́, kí ni àwọn nǹkan tó máa nílò láti kọ́kọ́ mọ̀ nídìí iṣẹ́ alága dúró, alága jókòó?
Tí èèyàn bá fẹ́ kọ́ èèyàn iṣẹ́, Practical, theory aspect ibẹ̀ ni èèyàn máa kọ́kọ́ mọ̀. Ta ni alága? Nítorí pé o kàn lè bọ́ sí orí field, o ò mọ ẹni tálága jẹ́. O wá fẹ́ ní o fẹ́ ṣiṣẹ́ alága, it's not possible. Kò tí ẹ lè, kò lè ṣe é ṣe láíláí. Àwọn characteristics alága, ìwúlò wọn láàárín traditional marriage. Èèyàn gbọ́dọ̀ mọ gbogbo àwọn kíní iná kó tó wà pé yes. Lẹ́yìn ìyẹn, èèyàn ṣẹ̀ṣẹ̀, ó ní orin kan a máa ń pè ní orin alága. Òun làwọn orin tí èèyàn lè kọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ nínú iṣẹ́ alága. Ó kéré jù, èèyàn gbọ́dọ̀ mọ̀ márùn-ún.
Àwọn orin alága.
Bẹ́ẹ̀ni.
Ẹ kọ ẹyọ kan fún wa.
Òun la máa fi ń kó ẹbí wọlé. Wọ́n máa ní ẹbí aláyọ̀dé, ẹbí aláyọ̀dé, ẹ jáde ẹ wá wò wá, ẹbí aláyọ̀dé.
Ọlọ́run ló ní ká lè jò mí tètè kọ́. Èmi ti fẹ́ sọ pé ẹ kúrò lọ́nà o.
Rárá o.
A jẹ́ pé a lè gbogbo àlejò sọnù nìyẹn. Nígbà bá ní ẹ kúrò lọ́nà o. Ẹ mọ̀ bínú, èmi èsè, kíni? Èmi èsè alága. Okay, ṣé èmi náà mọ̀ sí alága? Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ ní pé ó dá, sister mi. Ẹ jẹ́ àṣẹ báyìí náà, ẹ jáde òkè lọ́hùn ká fẹsẹ̀ rajó. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé? Torí ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ púpọ̀ tá bá padà dé.
Ẹ jẹ́ ká lọ gbọ́ orin Dáre Melody.
Èwo ń bẹ̀?
Èyí tó pè ní, ẹ ṣáà jẹ́ ká wo èyí tó bá wà òkè nínú ẹ̀.
Èyí tó bá dáa. Ó ti ẹ̀dá tẹ̀tẹ̀ rántí atọ́kùn ètò ìjíròrò òwúrọ̀ pé ká lọ wo orin wọn kan náà.
Bẹ́ẹ̀ni.
Orin Dáre Melody tó bá dáa, ẹ bá wa bẹ́ẹ̀ sí i. Bí àlejò mi ò tí ẹ mọ táìtù ẹ̀, ẹ bá wa bẹ́ orin Dáre Melody tó bá dáa. Orin Dáre Melody wo ni mo fẹ́ sọ náà? Ẹ bá wa wá èyí tó bá dáa ká fi ẹsẹ̀ rajó ní. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi, Mide Trendy. Wọ́n ti gbà báyìí. Ó yẹ kí n pàtẹ́wọ́. Ẹ pàtẹ́wọ́ fún mi. Àlejò wa Mide Trendy náà la jọ wà lórí ètò. Alága jókòó, alága dúró ni wọ́n. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n lórí rédíò àti lórí móhùnmáwòrán. Wọ́n ń ṣe agbátẹrù, à ń ṣe ayẹyẹ, event planner, wọ́n ń ṣe ojúlóge, wọ́n ń ṣe ara lóge, wọ́n ń wé gèlè, gbogbo ẹni wọ́n ń ṣe papọ̀. Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, ma'am.
Elédùmarè á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
A máa tì yín síwájú, a máa tì yín lẹ́yìn.
Àmín Jésù.
Láṣẹ Ọlọ́run ọba. Ẹ jẹ́ à ń sọ̀rọ̀ lọ nípa iṣẹ́ alága lọ́dọ̀ tí yín, tí mo sì ní kí ẹ kọ orin kan lára àwọn orin alága. Tẹ sọ pé àwọn alága ò gbọdọ̀ ṣaláì máa mọ̀. Ẹ kọ kan sí fún wa.
Ẹbí aláyọ̀, ẹbí aláyọ̀, ṣẹ̀yin lè jó, ṣẹ̀yin lè jó. Ẹbí aláyọ̀, ẹ ti fine jù, ẹ o, ẹ ti fine jù.
Gẹ́gẹ́gẹ́, gẹ́gẹ́gẹ́.
Ẹbí aláyọ̀, ẹ ti fine jù, ẹ o, ẹ ti fine jù.
Ó ga. Ṣé àwọn orin wọ̀nyí, àwọn orin alága ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ń pè wọ́n.
Torí pé ẹbí wà nínú wọn. Tí wọ́n bá máa kọrin tẹ́lẹ̀, wọ́n á kí ẹbí sí i. Àwa lẹbí ọkọ ìyàwó, ẹbí olówó. So àwọn orin yẹn, ẹbí wà nínú ẹ̀. Ó jẹ́ àwọn orin tí èèyàn gbọ́dọ̀ mọ̀.
Ó túmọ̀ sí wípé alága pẹ̀lú tá bá fẹ́ wo ìṣẹ̀mbáyé àti ìṣẹ̀ṣe, alága jókòó, alága dúró, ó gbọ́dọ̀ jẹ́ lára ẹbí tí wọ́n ṣe pè é látilẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nísìnyí a ti mọ̀ pé wọ́n ń gbà wọ́n káàkiri, ṣùgbọ́n àbí?
Ní àtilẹ̀, Àárín ẹbí ló ti máa ń yan agbẹnusọ.
Ẹ̀hẹn, tí mò ń béèrè náà nù.
Àmọ́ ní ìsìn, nítorí pé ó ti jẹ́ iṣẹ́ tí gbogbo èèyàn ti ń kọ́, tó bá ti pè mí, a ní form tó máa fill. Ó máa dàbí pé tó bá máa ti fill form
Tó bá ti lè pè yín báyìí, ti dẹbí.
Àti dẹbí wọn nìyẹn. And tá bá dẹ̀ ti ń give gbogbo message wa, a ní máa ṣe bíi pé à ń ṣara wọn. A máa ṣe bíi pé ara wọn ni. Torí inú fọ́ọ̀mù yẹn, wọ́n á béèrè ìlú yín, wọ́n á béèrè oríkì. Ó dìgbà ẹlòmíì ò ń béèrè o. Ẹlòmíì á béèrè orin tẹ nífẹ̀ẹ́ sí jù. By the time tó wá máa kọ́, àwọn èèyàn máa mọ̀ pé, "Ah, báwo ló ṣe mọ̀?" Wọ́n ò ní mọ̀ pé ó ti wà nínú gbogbo details tí wọ́n fill Tó lè jẹ́ ká dàbí wípé ẹbí wọn ni wá.
tí ẹ béèrè fún. Tó dà, ẹ̀yin gan ti di ara wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan tó di pé a lọ sílé agbára. Ẹ ní, ẹni tó bá máa ṣe iṣẹ́ alága, ó gbọdọ̀ mọ nǹkan tí alága jẹ́. Kí èmi wá béèrè pé kí ni à ń pè ní alága gangan nínú ìgbéyàwó?
Alága jẹ́ agbẹnusọ ẹbí tó máa ń ṣe atọ́kùn ètò ní ti ìbílẹ̀, traditionally.
Traditional marriage.
Bẹ́ẹ̀ni.
Agbẹnusọ àbí. Kí wà ní àwọn àǹfààní alága nínú ìgbéyàwó traditional tá à ń sọ yìí? Àwọn àǹfààní, àwọn gbogbo.
Àǹfààní alága ni wípé àǹfààní tán ní pọ̀.
Ẹ ṣe àwò díẹ̀.
Àwọn àǹfààní, lára àwọn àǹfààní tí wọ́n ní ni pé alága máa tún jẹ́ kí ojú agbo kó dùn.
Kó dùn.
Ìyẹn ni ọ̀kan gbòógì. Torí nígbà tí a bá mú, kó bá ṣe jẹ́ pé àbúrò ọkọ ló ní kó wá ṣe agbẹnusọ, ó kàn máa dé bẹ̀. Ó tẹ, àwa tó ti ẹ̀rọ ní ilé ìwé, ó kàn máa dé bẹ̀, ó kàn lè sọ òyìnbó, kó da gbogbo ẹ̀ lẹ̀, kó ní ẹ ṣe. Everywhere máa dàbí pé kíní. Àmọ́ tó bá jẹ́ pé alága ló wà níbẹ̀, kò sí ni, àríyá máa máa lọ. Gbogbo ibi tó bá yẹ kó mẹ́ẹ̀, alága ò ní jẹ́ kó mẹ́ẹ̀. Òun ló fi dàbí pé wọ́n tún fi owó pe àwọn èèyàn níwọ̀n, kì í yan àwọn èèyàn láti inú ẹbí mọ́.
Ó túmọ̀ sí wípé alága ó ní ribiribi tó ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Tá bá ń sọ̀rọ̀ traditional marriage. Ẹ jẹ́ n béèrè báyìí. Mò ń béèrè lẹ́ẹ̀kan pé àwọn nǹkan tí ká pé èèyàn fẹ́ kọ́ mọ̀ ní iṣẹ́ alága, àwọn nǹkan tó máa kọ́kọ́ mọ̀. Ẹ̀jẹ̀ ní pé ó gbọdọ̀ mọ nǹkan tí alága túmọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Ó tún gbọdọ̀ mọ àwọn orin, Àwọn qualities yẹn náà ni mo béèrè lọ́wọ́ yín pé àǹfààní alága nínú ìdí traditional marriage.
Àwọn qualities, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tá bá wá sọ wípé iṣẹ́ alága, bí ẹ ṣe sọ wípé àwọn tó ń ṣe nísìnyí oríṣiríṣi ẹ̀kọ́ ni wọ́n tún ti ń ní. Lẹ́yìn pé ẹ̀yin gan sọ pé, tí èèyàn bá ṣe tán gan, á sì tún súnmọ́ wájú, á sì tún kẹ́kọ̀ọ́ sí. Àwọn tí wọ́n ń ṣe nísìnyí tẹ́jọ́ ń ṣe iṣẹ́ alága káàkiri, ṣé, kí n béèrè pé ṣé bákan náà, ṣé ẹ mọ̀ pé ọ̀gá tí yín nísìnyí ó yàtọ̀ sí ọ̀gá ẹlòmíì, ó yàtọ̀ sí ọ̀gá tọ̀ún. Ṣé bákan náà ni ó ṣe ń lọ?
Oníkálukú ló ní style tiẹ̀.
Okay.
Irú ọ̀gá tèmi ń sìn, orin ìlú machine làwọn èèyàn máa ń pè wọ́n. Tí gbogbo agbo bá dá, ọ̀gá mi àwa máa nawọ́. "Mummy, ìlú wo lẹ̀yin ti wá? Daddy, ìlú wo lẹ̀yin ti wá?" Wọ́n á kọrin wọn. Àwọn ààyè, àwọn ibẹ̀ yẹn náà, ó jẹ́ ètò ìpawówọlé tí kò dẹ̀ kí ń jẹ́ kí agbo dá.
Tó ń jẹ́ ká gbó dọ́ọ̀lù.
Bẹ́ẹ̀ni. But àwọn ẹlòmíì ní gbogbo time ibi tágbo tí, táríyá tí ń sàn yẹn, àwọn máa jẹ́ kí agbo dá ni. Wọn ò ní kọrin, wọn ò ní ṣe anything. Though náà, mo fi ọpẹ́ fún Ọlọ́run pé mo kọ́ṣẹ́ lọ́dọ̀ Àjọkẹ́ Amúdẹ̀dùn. Nítorí pé mi ì tí ì rí ọmọ wọn kankan tí wọ́n lè fọwọ́ rọ́ sẹ́yìn. Gbogbo àwọn èèyàn tá ti pàdé, wọn ò tí dàbí, torí wọ́n kọ́ wa ní gbogbo nǹkan tó yẹ ká mọ̀.
Ó tó bí oṣù mélòó lẹ́yìn fi kọ́ṣẹ́?
Ah, ọdún 4 ni mo lò. Ọ̀gá mi lé mi o, èmi ni mi ò lọ, torí mo sọ pé, "Mummy, ẹ wò, mo sì kéré o, mi ò ṣe graduation." Year tí màá ṣe graduation gan, wọ́n ní o máa ṣe. Mi mọ bó ṣe fẹ́ rí owó yẹn, o gbọdọ̀ lọ wá. Mo ní, "À, èmi ò máa ṣe graduation."
Àwọn tó dé lẹ́yìn ẹ ti graduate. Mo ní, ah, ẹ kọ́ máa lọ, èmi ò tí ready ni. Ló fi jẹ́ pé ọdún 4 ni mo lò lọ́dọ̀ wọn.
Àsìkò kálukú yàtọ̀tọ̀. Ọdún 4 sánsan. Ohun tó fi jẹ́ kí ẹ dáńtọ́ náà ni. Nítorí pé tí èèyàn bá kúkú mọ nǹkan tó gbajúmọ̀, ó kúkú dá. Ẹ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní ọ̀gá yín wọ́n máa ń pè wọ́n ní orin ìlú machine. Orin ìlú wo ni? Bí bóyá kí n sọ pé kí ẹ kọ orin ìlú bí méjì sí mẹ́ta fáwa náà lórí ètò
Màá bẹ̀rẹ̀ láti orin ìlú Ìjẹ̀bú.
Ìjẹ̀bú àbí kò dọ́là wà.
Ẹ̀wẹ̀ so, Ẹ kú òní o. Ẹ̀wẹ̀ so, ẹ kú òní o. Ìjẹ̀bú alárẹ̀, ayé àyẹ̀wẹ̀.
Ẹ̀wẹ̀ so.
Ọ̀pọ̀ òyìnbó fi dídùn ṣẹwà ẹ̀gún rẹ̀ lára rẹ̀ ó lé léríwó. Àwa o, àwa wẹ̀, àwa rúlé kọ́mọ sí, káwa má sì kú aya lùgbẹ̀yìn o, káwa má sì kú ọmọ àgbójúlé.
Àwa sọ pé, àrówó
kí lẹ ní jẹ́ fi ṣe.
Kí n ya yín nù yùn.
Èmi àrówó fi ṣe o. Ìgbàkigbà kòrùn rè kàn wá nílé bàbá nílé ìyá, àwa rówó fi ṣe.
Ẹlẹ́dàá èmi ń gbọ́ àjòjì lè mọ̀ yẹn, ó yá.
Kí wá lọ sí orí ìlú ibi tá ti bí mi.
Ah, ó tọ́.
A sọ pé mo lè sọ nípa Ìjẹ̀ṣà, Ṣé kí n wí o?
Ìlú wo ni? Ìjẹ̀ṣà.
Mo lè sọ nípa Ìjẹ̀ṣà, ṣé kí n wí? Ọmọ wa Ọbọ̀kún rémi, Ọbọ̀kún rémi, Ìjẹ̀ṣà Ọbọ̀kún rémi o. Ìjẹ̀ṣà òṣèré o, ah, òye. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí. Ọmọ wa Ọbọ̀kún rémi oníró.
Dọ́là dà.
Oníròdòwú o. Lèyà ọlọ́mọlújẹ̀ṣà oníròdòwú. Ó mà ní ìró ṣe ní aró àròdọ̀. Ó mà ní ìró ṣe ní aró àròdọ̀.
Ó ga.
Yes, ma.
Ah, ó ga. Ah, ó sì ti ń dùn mọ́ mi. Ẹ kọrin ìlú kan sí.
Okay.
Ẹ kọrin.
Ẹ jẹ́ ká lọ sÓgbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ yá, jẹ́ ká débẹ̀ o. Ògbómọ̀ṣọ́ yá, jẹ́ ká débẹ̀ o. Ènìyàn ńlá ló lÓgbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìlú Ògbómọ̀ṣọ́ ẹni bàjẹ́, omi wọ́n yọrin kẹ́rẹ́rẹ́ o. Omi wọ́n yọrin kẹ́rẹ́rẹ́. Omi ò lápá, omi ò lẹ́sẹ̀, omi wọ́n yọrin kẹ́rẹ́rẹ́. Adénú ọkọ̀ àsìmí o.
Àsìmí.
Adénú ọkọ̀ àsìmí.
Gbogbo ẹ̀yọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tẹ́ wà nítòsí, owó dọ́là dà.
Ogun òjàjàjà kókó Ògbómọ̀ṣọ́ Adénú ọkọ̀ àsìmí.
rí.
Èlùbọ́ ẹlẹ́kì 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 wọ̀wọ̀.
Ó ga.
Èlùbọ́ Ògbómọ̀ṣọ́ ẹlẹ́kì ẹlẹ́kì wọ̀wọ̀.
Ó ga, ó ga, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ah, ẹ kú iṣẹ́ takuntakun takun. Ó túmọ̀ sí pé gbogbo ẹni tó bá ti lọ kọ́ṣẹ́ alága, ó gbọ́dọ̀ mọ gbogbo àwọn orin ìlú kọ̀ọ̀kan. Nítorí tí wọ́n bá ti pè wọ́n ní ìlú kan, wọ́n á lè mọ àwọn orin tí wọ́n máa kọ fún wọn níbẹ̀. Níta. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Nídìí iṣẹ́ alága yìí, ẹ dirú, ẹ digba níbẹ̀.
Àmín Jésù.
Ẹ̀yin náà ẹ ní di alága àná.
Àmín Jésù.
Ẹ jẹ́ sáré yàbàrá díẹ̀ nítorí àsìkò wa ń sáré. Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, kí lẹ ṣe bára yín nídìí ẹ̀ láàárín bí ìṣẹ́jú 2?
Pẹ̀lú ògo Ọlọ́run, kò wù mí. Tó bá ní màá lọ sí ilé ìwé lọ kọ́ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, màá jiyàn.
Ohun tó wù mí láti kọ́ láti inú mi ní èdè Yorùbá, linguistics in Yorùbá. Àmọ́ bí àwọn Yorùbá ti ṣe sọ wípé ibi orí bá dání sí là ń gbé, àyànmọ́ ò dẹ̀ lè tà sí láíláí.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ là Bẹ́ẹ̀ ni, Àyànmọ́ ò lo oògùn orí lẹ́lẹ́jọ́.
Mo ti kọ JAMB, mo ti ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe. Mo fẹ́ travel. Àṣé mummy mi ti gbọ́ pé kó mi iye tẹ́ ẹ̀ bá gba form, ọmọ yín ò gbọdọ̀ lọ school nínú gbogbo school tó mú.
Ah.
But wọn ò mọ bó ṣe máa sọ fún mi kó má bàa bá ẹ mọ̀ ọmọ tó ẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ jáde. Inú mi sì ń dùn pé à, èmi náà ti fẹ́ di ọmọ yunifásítì. Wọ́n jẹ́ kí n lọ. Mo lọ sóńdó, mo ṣe exam. Mo lọ sí MAPOLY, mo ṣe exam. Mo gbà yẹn, wọ́n ní Federal College of Education, SPED lọ́yọ̀ọ́, ní best college of education tó mọ Yorùbá. Mo lọ. Àmọ́ ìgbà tí mò ń lọ sí Ọ̀yọ́, Ọlọ́run fi títóbi agbára rẹ̀ hàn. Ọkọ̀ mi l'accident, àmọ́ mi ò fara pa. Ìgbà tá tún ń bọ̀, nǹkan kan náà tún ṣẹlẹ̀. Ìgbà tí mo dé, mummy mi pè mí, ó ṣàlàyé fún mi. Nǹkan báyìí ni o, wọ́n ní o gbọdọ̀ lọ lọ́nà tó jẹ́. Mo ti gba kámú. Bàbá mi dẹ̀ jẹ́ èèyàn kan tó jẹ́ pé ọmọbìnrin kitchen ló máa end ọ̀rọ̀ ẹ sí, so kò sí owó wọn tó fẹ́ ná lé ẹ lórí. But mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi fún iṣẹ́ takuntakun wọn lórí mi.
Fún àtìlẹ́yìn wọn. Ìyanu ẹ bá ṣe gbòòsà fún ìyá.
Gbòòsà.
Gbòòsà.
Bí kan lára àwọn teacher tó ti kọ́ mi lesson nígbà tí mo ṣì wà kékeré kọ́ ṣe kọjá. "Ọlámídé ò tí lọ school ni." Bẹ́ẹ̀ ni sir. Mo ti ṣe kíní, mo sì ń dúró de post UTME result ni o. Wọ́n ní ẹ̀hẹn, ah, school kan wà o. Mi ì mind tó bá lè lọ o. Níbo níbẹ̀? Wọ́n ní Ìgbẹ̀sà. Níbo ló ń jẹ́ bẹ́ẹ̀ mi ò, níbo ló ń jẹ́ Ìgbẹ̀sà? Mo wá sọ fún wọn pé Yorùbá mo fẹ́ study, ṣọ́ ní Yorùbá ń bọ̀ ni, à, máa wo ilé, ṣọ́ máa ní Yorùbá polytechnic. Mo ní, ah, kí la wá fẹ́ ṣe báyìí? Wọ́n ní okay, wàá lọ ṣe mass comm. But tó bá ti ń pín language, wàá mú Yorùbá. So wàá lè tún kọ́ bí Yorùbá bá ṣe rí. Ní okay, wọ́n dẹ̀ bá mi ṣe. Láì mọ̀ pé gbogbo àwọn school tí mo ti lọ ṣe exam gan, result máa jáde. Ìgbà tí result máa jáde, wọ́n mú mi ń bẹ̀, àmọ́ kò sí oore ọ̀fẹ́ àti lọ. Ló fi jẹ́ pé mo bá ara mi nídìí iṣẹ́ sọ. Ìgbà tí mo tún ṣe tán ní school, ta fẹ́ ṣe IT. A bá ń wá bí a ti fẹ́ ṣiṣẹ́, mi ò rí. Ah, kí ló wá ṣẹlẹ̀? Ẹ mọ̀ Nàìjíríà wa yìí tó jẹ́ pé tó bá ti mọ̀ èèyàn kan lókè, o ò lè rí bí wọ̀. Mummy mi tiraka, gbogbo àwọn tó pè tó mọ̀, èèyàn tó tún mọ̀ gan níbi tí mo ti fẹ́ ṣe IT. Mo ní, à, lẹ́tà tó wà lórí table owó tó 50.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Òun ò tí è lè rí bí kì mí sí. Ọlọ́run tó fẹ́ òótọ́, tó fẹ́ jẹ́rìí agbára rẹ̀ lórí ayé mi, tó mọ̀ wí gẹ́gẹ́ bí orúkọ mi, ó ní òkìkí, tó mọ̀ pé òkìkí mi fẹ́ kàn ló kàn ní, à, àbúrò wọn kọ̀ pé wọ́n lọ́jọ́ kan ni. Mọ àǹtí mi ṣe bẹ́ẹ̀ ní nǹkan báyìí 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 lọmọ yín rí bẹ́ẹ̀ ni. À, mo léèyàn kan níbi báyìí o, tọmọ yín bá máa lọ. Bí mo ṣe di ẹni tó jẹ́ ẹni tó máa gbóhùn sáfẹ́fẹ́ nìyẹn. Níbi IT yẹn náà ni mo ti rí àwọn opportunities.
Lórí rédíò, àbí?
Bẹ́ẹ̀ni, lórí rédíò.
Níbi orí tẹ ti ṣe IT.
Bẹ́ẹ̀ni.
Rédíò wo? Àti àwọn tí a kà fún yín láǹfààní.
Fàájì 106.5 FM. Ibẹ̀ ni mo ti ṣe IT mi.
Ibẹ̀ lẹ ti ṣe IT, ibẹ̀ lẹ dẹ̀ ti di ògbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run fún yín ní agbára láti pàdé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti gbárùkù tì yín.
Àwọn ènìyàn. Bẹ́ẹ̀ni. Ibẹ̀ náà mo ti rí èèyàn tó mú mi lọ kọ́ṣẹ́ alága.
Ee,
Ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ni mo ti rí níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àǹfààní.
Kẹ́yìn náà tó wá di alára tìyín tẹ̀ dá dúró.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dáa, nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ báyìí nísìnyí. Ká wá pé, à, mi dé trend o. Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ rè o. Iṣẹ́ alága rè o. Iṣẹ́ èwo lẹ tún lẹ̀ ń ṣe yẹn náà? Mú kan ká tẹ̀ jẹ́ ká tẹ̀ fi àwọn tó kù yẹn sílẹ̀. Mú kan nínú méjèèjì, èwo lẹ fẹ́ mú báyìí?
Màá mú iṣẹ́ alága o.
Ẹ̀ẹ́.
Torí pé kò ń ṣe torí bóyá owó o. Bẹ́ẹ̀ mọ̀, ọ̀pọ̀ èèyàn ló wà ń ta. Tẹ́ bá bí eléyìí, ọmọ mass communication. Tẹ́ bá bí eléyìí, ọmọ mass communication. But èmi believe pé nǹkan tí èèyàn bá create fún ara èèyàn kò lè parun.
Bẹ́ẹ̀ni.
Tí bá sì ń dúró de pé okay, mo fẹ́ máa gbóhùn sí kíní ni. Bí àṣà ọ̀rẹ́ mi kan gbà tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe tán school, á ní, ó sure wípé O ò ní máa gbóhùn sáfẹ́fẹ́ lórí àwọn ẹ̀rọ ayárabíàṣá, ìyẹn àwọn social media. Mo ní láíláí mi ò, Ọlọ́run ò ní ṣe mí sọ̀rọ̀sọ̀rọ̀ orí social media.
Social media.
Láì mọ̀ wípé ẹ mọ̀ bí gbogbo iṣẹ́ ọ̀rọ̀ iṣẹ́ ṣe rí ní ìlú wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So màá mú alága.
Ẹ mú alága.
Bẹ́ẹ̀ni.
Ní ẹ tún mú alága, ẹ tún mú alága. Ó dáa. Gbogbo oníṣẹ́ inú mi sì dùn pé ibi orí ń bẹ́, wọ́n ní àwa ò mọ bí orí ń gbẹ́sẹ̀ rè. Ṣùgbọ́n ibi orí ń gbẹ́sẹ̀ rè, ibi tó dáa ni ó máa jẹ́ láṣẹ Ọlọ́run ọba.
Àmín Jésù. Àmín Jésù.
Àsìkò wa ti sáré, wọ́n ti ń ṣẹ́jú sí wa nínú ilé agodo. Bẹ́ẹ̀ dẹ̀ ré, ọ̀rọ̀ tí èmi fẹ́ bá yín sọ ó pọ̀. Ṣùgbọ́n ẹ bá mi gba àwọn ọ̀dọ́ bíi tiyín báyìí ní àmọ̀ràn kékeré nípa mímú iṣẹ́ ọwọ́ lọ́kùnkúndùn.
Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí níbi gbogbo. Àmọ̀ràn tí mo fẹ́ gbà yín ni wípé kò sí bí èèyàn ṣe lè ṣiṣẹ́ kí èèyàn sin orí olórí tó, àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ.
Bẹ́ẹ̀ni.
Though náà ó lè máa ti jọra wọn tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, á máa dà pé, "À, kíní yìí wò, èmi ò ṣe mọ́ o, mo tiẹ̀ sówó ń díẹ̀. Iṣẹ́ ọwọ́ yìí ẹ̀kọ̀kan tiẹ̀ ló ń wá, ó lè jẹ́ bóyá ẹ̀kan lóṣù." Tá bá bẹ̀rẹ̀ sí ní tì, tá ń tiraka, nígbà tó bá yá, gbogbo ẹ̀ máa yọ. A wá dàbí pé, "À, ta ló bá ṣe?" Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dẹ̀ tún, ká tún kọ́ ẹ̀kọ́ bá ṣe máa máa ní ìmọ̀ sí. Mi ò ní ìmọ̀ nípa wípé bóyá àwọn iṣẹ́ tí mò ń ṣe yìí lásán. Tẹ́ bá, you can go online, sell books, wọ́n máa ń tàwé lórí Amazon, you write, you do mo ṣẹ̀ṣẹ̀ tún kọ́ bó ṣe ń ṣe copyright ni. You do those things, kí èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe bó bá ṣe rí. Kò ṣe pé kí èèyàn kàn jókòó sílé, gbogbo àwọn fóònù tá ń gbé kiri yìí ló ní ìwúlò tiẹ̀. Àwọn ẹlòmíì WhatsApp ni, Facebook ni, àwọn nǹkan tó gbéborùn dẹ̀ ló lọ́ ń ṣe, kò sí nǹkan míì.
Bẹ́ẹ̀ni o.
So ẹ jẹ́ ká fi wá nǹkan tó yẹ pé ó máa máa mú owó wọlé fún wa.
Gbéborùn ni.
Bó tiẹ̀ ṣe tọ́rọ́, kí èèyàn máa, Kí èèyàn máa, tó bá dọjọ́ kan, èèyàn bẹ̀rẹ̀ sí ní máa gba dọ́là láti ibẹ̀.
Kọ́bọ̀. Bẹ́ẹ̀ni, Mide Trendy wọ́n ti gbàgbé. Wọn ò sọ fún wa pé àwọn tún máa ń ṣe àkàrà òyìnbó, àwọn máa ń ṣe small chops, àwọn gbogbo ẹ̀ ní Mide Trendy ṣe gbogbo òwò.
Bẹ́ẹ̀ni o.
Ọmọ mi gbogbo òwò ni. Èmi máa ń pè wọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà tí mo bá ti rí wọn. Ẹ kú iṣẹ́ takuntakun, yín pa ò ní pín yín láṣẹ Ọlọ́run ọba.
Àmín Jésù. Àmín Jésù.
Tá bá sọ wípé ibi táwọn ará ilé á ti bá yín pàdé lórí gbogbo social media, tẹ́ bá pè fún àwọn ará ilé.
Lórí Facebook, Mide_trendy alága.
Mide_trendy alága lórí Facebook.
Lórí Instagram, Mide_trendy_alága. Lórí TikTok, Mide Trendy 14.
Mide Trendy 14.
Bẹ́ẹ̀ni.
Lórí TikTok.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbogbo ibi táwọn ará ilé á ti bá yín pàdé ni?
Bẹ́ẹ̀ni.
Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní, òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fà ọ̀fun kọ́, ìyẹn ò jẹ́. Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ bá Mide Trendy sọ. Mo tiẹ̀ tún fẹ́ bèèrè kí ló ń ṣe ló ń kunjú, kí ló ṣe ń wé gèlè. Ṣùgbọ́n àsìkò wa ó ti sáré. Ṣùgbọ́n inú wa dùn pé wọ́n ti sọ gbogbo ẹ̀ fún wa pé mò ń wé gèlè o, mò ń kunjú o, mò ń ṣalága o, mò ń ṣe oríṣiríṣi ni wọ́n ti sọ fún wa. Wọ́n ti kọrin ìlú tó pọ̀ fún wa lórí ètò lẹ́ni, wọ́n ti dá wa lẹ́kọ̀ọ́. Ẹ ṣeun, àdúpẹ́. Ṣé tá a bá tún pè yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ mi, ṣé máa jẹ́ wa báyìí?
Bẹ́ẹ̀ni.
Ó ga jù léni àti rí ẹ̀kọ́ kọ́ láti ọ̀dọ̀ àlejò mi. Wọ́n ti dá wa lára yá lọ́pọ̀lọpọ̀ léni. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Tí ẹ bá fẹ́ tẹ̀lé èmi náà, ẹ tẹ̀lé mi lórí gbogbo social media àti mi pátápátá @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, kẹ́ ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tá sì máa fún yín lésì tó dáa. Tẹ́yin bá dàbí Mide Trendy, tẹ́yin náà fẹ́ bá wa kópa, ẹ̀yin ṣáà ti tẹ̀ wá láago, a máa rí, a sì máa fún yín ní èsì tó dáa. Ẹ yọ, Mide Trendy.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ a jọ máa wá juwọ́ sí àwọn ará ilé wípé níwọ̀n gbà mí tẹ̀ tún máa bá wa darapọ̀. Àti lóòrọ̀ ọ̀la tá tún máa pàdé lórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀. Ire àtayọ̀ ní ká fi pàdé. Ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ Ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ, ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan